Ọdún ayọ̀ ẹ̀kọ́ sábẹ́. Ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́. Ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́. Owó owó bí mo ṣe rí. Owó bí mo ṣe ṣe. Bàbá owó bí mo ṣe fò. Ó ṣàǹtọ́jú mi. Ó yá sọ pé àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́ o. Àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́. Àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́ o. Àtìlẹ́yìn kojú máa ti ní mo yìn ọ́. Ìyọ̀ mi ló ní mo yìn ọ́ o. Mo yìn ọ́ o. Ṣẹ̀yẹ́ mo yìn ọ́ o. Mo yìn ọ́ o. Ó yẹ sọ pé náà gòdè, Jésù náà gòdè, Ekis náà gòdè, Akis náà gòdè, Ìmẹ̀lá, ìmẹ̀lá. Ó ṣeun bàbá mi, ó ṣeun. Bóyá títí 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 ayé mi, èmi yóò máa yọ. Títí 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 ayé mi, èmi yóò máa yọ. Títí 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 ayé mi, èmi yóò máa yọ. Títí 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 ayé mi, èmi yóò máa yọ. No matter my condition, I go praise you, Baba. Títí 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 ayé mi. Bóyá when the spirit of the Lord is upon my soul, I will dance like David. Nítorí Pásítọ̀ Paul, ó ní when the spirit of the Lord is upon my soul, I will dance like David. I will dance, I will dance, I will dance, I will dance like David. I will dance, I will dance, I will dance like David. Ẹni Olúwa ṣe lóore kà, kó lọ́wọ́ sókè, ó ṣe mí o, ó ṣe mí o. Pásítọ̀ Timothy, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́.
Ènìyàn ló kọ́lé alájà mẹ́rin tó jáde láyé. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù
Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o.
Àóyè o, Olúwa mà ṣeun o.
Rachel baby, àbúrò ti pásítọ̀. Mo ní Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o.
Àóyè o, Olúwa mà ṣeun o.
Ọ̀rọ̀ mi mà dayọ̀, ọ̀rọ̀ mi mà dayọ̀.
Àóyè o, ọ̀rọ̀ mi mà dayọ̀.
Ó yá èrè wọ́wọ́ bọ̀, Jésù mi máa sìn.
Èrì wọ́wọ́ wọ̀, Jésù mi máa sìn.
Mo ní èrè wọ́wọ́ bọ̀, Jésù mi máa sìn.
Èrì wọ́wọ́ wọ̀, Jésù mi máa sìn.
Ó wá dayé oníyọ̀rí.
Ayọ̀, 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 ayọ̀,
Ayọ̀, ayọ̀, ayọ̀, ayọ̀, ayọ̀, ayọ̀. Oya pápá orí Ọlọ́run mọ́ra o. Tolúwa bá ṣe é lóore. Pápá orí Ọlọ́run mọ́ra o. Tolúwa bá ṣe é lóore. Kọrin kọrin focus.
Kọrin hallelujah.
Sister Wendy,
Jíjó ayọ̀ sí bàbá.
Yẹ́sì bàbá.
Kọrin hallelujah.
Yo, yo, yo.
Jíjó ayọ̀ sí bàbá. Kọrin hallelujah. Jíjó ayọ̀ sí bàbá.
Oya bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, ijó, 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 ijó. Ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jó, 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 jó. Mo ní ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jó, jó, ijó, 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 ijó. Ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jó, jó, ijó, ijó, ijó. Bàbá ló sọ pé kò sí ijó mọ́. Bàbá ló sọ pé kò sí ijó mọ́. Àwọn tí Jesus house lọ fẹsẹ̀ rajó. Gbogbo àwọn tí Jesus house lọ. Èyí tí Jesus house ọmọ ìgbà.
Ẹ jẹ́ ká rọ́wọ́ yìí o.
Let somebody shout hallelujah. Ẹ̀yin Tadébóyè ọmọ yìí náà. Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká rí jó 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 yín o. Hallelujah. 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 Bóyá nítorí ìṣẹ̀yẹ mo ní gbé bọ́ọ̀dì yẹn, gbé bọ́ọ̀dì yẹn. Bóyá gbé bọ́ọ̀dì yẹn, gbé bọ́ọ̀dì yẹn. Ṣẹ̀yẹ bọ̀bọ̀ gbé bọ́ọ̀dì sólúwa. Sọ́ba tó dá ẹ sí. Tẹ̀bí tara kó fowó gbogbo bí ó tó fi dá ẹ sí. Tilé tọmọ. Mo ní o gbé bọ́ọ̀dì yẹn, gbé bọ́ọ̀dì yẹn. Bóyá zanku, zanku, yẹ́bà, zanku, ó ṣe zanku, zanku. Dance like David dance, zanku, zanku, oya zanku, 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 zanku. Oya wá gbọ́ wọn ní ẹlẹ́dàá mi o. Wọ́n ní orí ìyá mi o. Wọ́n fi kún ọba mi o. Bàbá jẹ́ kọjá mi o. Alówó sẹ́wà ní mọ́tò. Ajẹ́kọ̀jọ́ máa jẹ́kù ọ̀tá ayé. Wọ́n ṣàkóló dépò táyé. Wọ́n kọ́lé mara rẹ̀. Alówó sẹ́wà ní mọ́tò. Ajẹ́kọ̀jọ́ máa jẹ́kù ọ̀tá ayé. Wọ́n ṣàkóló dépò táyé. Orí ẹlẹ́dàá mi o. Orí ìyá mi o. Ọmọ tó bá mi o. Alájẹkọjá mi o. Máa kọ́lé bàrà rẹ̀. Máa lówó sẹ́ máa ní mọ́tò. Máa ṣẹ́gun ṣọ́ máa ṣẹ́gun ọ̀tá yẹ. Wá ṣàgbọ́dọ̀ fẹ́ pọ̀ tá. Bóyá wá mọ́ wọ́n ní children of God. Say the children of God. Say the children of God. Say the children of God. Say children of God. Say children of God. Say children of God. Say children of God. We are the children of God. Yes, children of God. Yes, children of God. Yes, anointed people. His royal priesthood. Will you shout hallelujah? Shout hallelujah to the Lord five times. Hallelujah, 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 hallelujah. Children of God, children of God, anointed people, His chosen people, His royal priesthood. Will you shout hallelujah? Shout hallelujah to the Lord 10 times.